Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbogbo olólùfẹ́ ta Ọlọ́run káàkiri àgbáláyé wípé ojú òní tí yín ọwọ́ dídẹ́ ọjọ́ mẹ́ta yìí kò jẹ́ ká rántí ṣètò tààrà, torí pé lẹ́yìn àwọn ọjọ́ tàná, December 26, èmi náà ṣe ọjọ́ bí mi, gbogbo ẹ̀ náà kún ètò lọ́tùn lósì, kò jẹ́ ká ráyè, ẹ má bínú sí wa. Ọ̀rọ̀ tó ń jà lẹ́nà ìrìn lọ́rọ̀ Dr. Oríyọmí àti Queen Naomi. Àwọn kan tẹ̀lé pé kí n mọ̀ lo queen mọ̀ wípé ìyàwó ọba náà ni, ṣùgbọ́n nílẹ̀ Yorùbá ọba ẹ̀kọ́ ìyàwó, a sì mọ̀ fọwọ́ orí adé wọ Queen Naomi náà ni. Nípa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nípa ètò tí wọ́n gbé kalẹ̀ tí ó padà di pé a pàdánù àwọn ọmọ kéékèèké, àwọn ògo wẹrẹ ọ̀la. Mo tún fàsìkò yìí kẹ́dùn pẹ̀lú gbogbo àwọn ìdílé tí wọ́n pàdánù èèyàn wọn. Ọlọ́run ọba nìkan ló mọ dára tí ó ṣe fún wọn, kọ́ ló ṣe dáadáa fún wọn, kó bututu sí wọn lọ́kàn. Ètò àyíká wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ni pé ọ̀pọ̀lọpọ̀ pọ̀tàn jáde, ó kálukú kan jáde lórí ọ̀rọ̀ yìí, jáde lórí ọ̀rọ̀ yìí, jáde lórí ọ̀rọ̀ yìí, jáde lórí ọ̀rọ̀ yìí. Mo rò pé ṣé kí mi ò sí fídíò kan lẹ́yìn eléyìí mi ní interest mọ́. Èyí tí mo tún lè fi jáde ni pé táyé pé ààyè tún wà láti wá bẹ ìjọba. Ní kíláàsì ìjọba náà fún ni pé ẹ̀yin ìjọba ìlú ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ ṣèwádìí yín kánmọ́ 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 kóbó, ẹ ṣèwádìí yín kánmọ́ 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 kóbó. Tó bí mo ṣe ń wò ní ìsìn nígbà yìí pé January 13 ni wọ́n sún ọ̀rọ̀ ìgbẹ́jọ́ sí, wọ́n máa di pé wọ́n á fi di pé ẹlẹ́sẹ̀ ẹni tí ó ṣẹ̀ ó máa jẹ ìyà ẹni tó ṣẹ̀. Ẹ jẹ́ kí mo bẹ̀ ẹ̀yin ìjọba, mo rọ̀ yín, ẹ jẹ́ kí ìwádìí yín ó ṣe ní kánmọ́ kóbó kánmọ́ kóbó ní kíákíá. Ẹ dákun, ẹ dákun. Lórí ọ̀rọ̀ yìí tí ó tó jẹ́ iṣẹ́ sọ̀rọ̀ gan ni o, gbogbo àwọn èèyàn jáde. Sheikh Labib, mo rí Sheikh Labib tó jáde, wọ́n gbàdúrà fún Oríyọmí, Ọlọ́run bá jẹ́ ó bọ́ ń bẹ̀, kíníkan kíníkan kíníkan. Sheikh Akéwùgbà Gold, àwọn náà ṣàdúrà fún Dr. Oríyọmí, àánú mẹ̀kúnnù ni o, àánú gbá kan ni o. Àgbàlá Gabriel, òun àtàwọn ìyá arúgbó, àwọn náà jáde, wọ́n gbàdúrà fún Dr. Oríyọmí, kún bọ́m̀bẹ̀, kún bọ́m̀bẹ̀, kún bọ́m̀bẹ̀, kún bọ́m̀bẹ̀. Mo tún wá ráwọn ìyá kan náà táwọn náà ṣe protest Ìbàdàn lánàá wípé kójọ kó máa fi Oríyọmí lẹ̀, kó máa fi Oríyọmí lẹ̀. Ní ìlọ́rọ̀ tó pọ̀ láti lọ sáwọn ìyá ẹ̀, torí pé èmi mọ̀ pé àwọn ìyá tó ṣe protest yìí kò sí nǹkan tọ́mọ rẹ̀ kú nínú wọn. Ní sọ láti fi bú ẹnì kankan, kò sí nǹkan tọ́mọ rẹ̀ kú nínú wọn. Kò sí pé kó yẹ padà lọ́mọ kó sáwọn ṣe protest. Ibi tí mo lọ rèé, nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ gangan, nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, kété ni wọ́n ti gbé Queen Naomi. Kété tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, ìjọ́ kejì náà ti gbé Queen Naomi. Wọ́n gbé principal high school, wọ́n yìí tún kó àwọn staff kan bẹ̀, wọ́n sì tún kó àwọn kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀yin tẹ́ ń jáde ní ìsìn, tẹ́ wá ń bẹ̀bẹ̀ fún Dr. Oríyọmí, táìpé tòótọ́ iṣẹ́ dáadáa lẹ nífẹ̀ẹ́, táìpé tòótọ́ iṣẹ́ dáadáa lẹ nífẹ̀ẹ́, ẹni tó gbéṣẹ́ dáadáa lẹ̀ gangan, ẹni tó gbéṣẹ́ dáadáa lẹ̀, ẹni tó gbéṣẹ́ dáadáa lẹ̀ gangan ló yẹ kí ogun tó kọ́ jáde kẹ́ wá bẹ̀bẹ̀ fún èyí Naomi táwọn kọ́ gbé. Ṣé àpò gangan ló gbéṣẹ́ dáadáa lẹ̀? Wọ́n kàn lọ àwọn àgídìgbò láti organize ẹ̀ ni. Ṣùgbọ́n ẹ mú àti ká gbàgbé ẹ̀rí kí bọ́ọ̀lù ẹ̀ ṣe ṣẹlẹ̀ ni ààrẹ náà ti gbọ́ l'Àbújá. Ẹgbọ́n táàrẹ wí o, ààrẹ sọ wípé àwọn kẹ́dùn pẹ̀lú àwọn tí ọ̀fọ̀ ṣẹ̀, pàápàá jùlọ àwọn ó ṣe ìwádìí, àwọn ó ṣe investigation. Wọ́n gbé Naomi, wọ́n gbé Naomi táwọn fẹ́ gbé Oríyọmí sí, ó ti ń lọ bí ọjọ́ 6 síra wọn. Ẹ̀yin náà ẹ wá fira yín sí gbogbo ìwọ tó fẹ́ tẹ kọ́mẹ́ǹtì, tó fẹ́ tẹ kọ́mẹ́ǹtì dààmú, tó fẹ́ tẹ kọ́mẹ́ǹtì dandandandan, ìwọ náà wá fira rẹ sípò ápèwọ̀ ní gómìnà ìlú, gómìnà ìlú, daddy of million babies, ọmọ 38 wá kú. Ṣé ó wàá sọ wípé torí pé ó ti ṣẹlẹ̀ ní Kánò, kíní kan ṣẹlẹ̀ ní kíní kan lánàbíà táwọn ọmọ kú, ìjọba ò sì gbéṣẹ̀? Ìwọ náà yàgẹ́ bí gómìnà ìlú olùsẹ̀yìn 38, ó wà ní kọ́lọ́pọ̀ mọ́sẹ̀ investigation yẹn kan.
Oríyọmí ni ẹ fi wọn lẹ̀, wọ́n fẹ́ ṣàánú aráàlú ni. Ẹ jọ sún ṣeé ṣe ìwọ tó fẹ́ tẹ comment rẹ̀ àdá yẹn, wọ́n náà kàn fi rẹ̀ sírò pé àpò ni gómìnà ìlú, bàbá mílíọ̀nù, ọmọ mílíọ̀nù lóní gbogbo wa ní abẹ́ gómìnà, ẹ̀tọ́ kan náà gbogbo wa ní. Gómìnà wa padà ní ọmọ 38, ó bá ní ẹ mọ̀ sí investigation o, ẹ sábà filẹ̀ o, olólùfẹ́ aráàlú ni o. Ẹ fẹ́ àfọ Oríyọmí lẹ̀, olólùfẹ́ aráàlú ni. Mo fi sọ wípé tó bá jẹ́ pé tòótọ́ ìfẹ́ iṣẹ́ dáadáa tí wọ́n ṣe yẹn tí Naomi gbé kalẹ̀ yẹn lẹ nífẹ̀ẹ́, ìjọ kejì tán ti gbé Naomi lẹ́ẹ̀kí gbogbo yóò ti mọ jáde, àwẹ̀ tẹ̀sẹ̀ ń gbà yìí Foríyọmí, àdúrà tẹ̀sẹ̀ ń gbà yìí Foríyọmí, ètò oríṣiríṣi tẹ̀sẹ̀ ń gbà yìí ṣe Foríyọmí ló yẹ kẹ́ ẹ ti máa ṣe, ló yẹ kẹ́ ẹ ti máa ṣe fún Naomi tẹ́pẹ́ gangan ló gbé tò kalẹ̀ tó fẹ́ ṣàánú àwọn ọmọ tí ìṣẹ́ mọ́ ṣàánú àwọn ọmọ tí wọ́n mú. Kẹ́yìn ìgbà tó mú Oríyọmí táìpì ṣe dáadáa lẹ́fẹ́ support, kẹ́yìn ìgbà tó mú Oríyọmí lẹ́wàá ṣe tó jáde pé ẹ bá foríyọmí lẹ́ o, kìnìkan kìnìkan o, kò mọ́ ń pa rẹ o. Ìgbà tó ti mú Naomi lẹ́kí gbogbo ti jáde, gbogbo ẹ̀yẹ gbogbo ẹ̀yẹ tẹ̀sẹ̀ ṣàdúrà yìí tẹ̀sẹ̀ sẹ́ ń gbàwẹ̀ yìí, Naomi yẹn gẹ́gẹ́ ṣe fún, torí Naomi yẹn gẹ́gẹ́ bẹ̀rẹ̀ oríire ológun 25 million lẹ̀. Táì pé humanity lẹ nífẹ̀ẹ́ pé èèyàn sì nǹkan báyìí, wọ́n sì lọ tì mọ́lé. Naomi gẹ́gẹ́ lẹ́ẹ̀ka ìwé yẹn ti jáde fún. Ṣùgbọ́n yà mí lẹ́nu torí gbà tí tó ìbẹ̀rẹ̀ tí kìíní ìṣẹ̀lẹ̀ first video tí mo kọ́kọ́ ṣe, mo jáde, mo kẹ́dùn pẹ̀lú àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí, mo sì wá sọ̀rọ̀ síwájú, mo wá ń sọ pé ní tó ṣẹlẹ̀ yìí, èmi ti mọ̀ pé yóò kan Oríyọmí. Mo sọ pé ẹ dákun, ẹ bá wa foríjì wọn, ọ̀nà wo lágbà tá a ṣètò àwọn kìíní lójú, táyẹ tí wọ́n ṣètò àwọn òbí lójú, tọ́rọ̀ yóò fi ní lọ báyìí. Torí sẹ́yìn pé ìjọba náà máa ń wá kéèyàn side service pé ìgbà tí kìíní ìṣẹ̀lẹ̀, ìgbésẹ̀ táwọn náà táwọn Oríyọmí náà gbé ní pé bí ẹ̀yin òbí ọmọ, ọ̀nà wo lágbàdo inú ọ̀nà yìí ni a ti ṣètò báyìí. Ṣùgbọ́n nígbà tọ́rọ̀ ń ṣẹlẹ̀ táwa jáde táyé fídíò, ìjọ kejì mo tún wá sí fídíò mi, mo máa sọ pé nítorí Yọmí sọ yóò dáa. Nítorí yẹ kí n sọ ìjọ kejì ní ẹgbàá tó ń gbọ́rọ̀ tí Oríyọmí ń sọ pé Oríyọmí wá bísì lórí kó mọ kó ṣàlàyé, ó fẹ́ mọ ṣàlàyé bí event ṣe rí, kò bísì lórí pé bó la fẹ́ bẹ̀bẹ̀, bó la fẹ́ bẹ̀ àwọn èèyàn, bó la fẹ́ tu àwọn fámìlì táwọn èèyàn máa ń kú lójú. Ó wá bísì lórí pé ó fẹ́ ó ṣàlàyé bí event ṣe ṣẹlẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n wá ń yọ, wọ́n wá fẹ́ máa yọra wọn. Ìyẹn ló dùn mí jù tí mo fi tó ìgbà fídíò ìjọ kejì pé nǹkan ṣẹlẹ̀ ṣẹlẹ̀ náà kéde ẹni kéde àfẹ́ máa yọra ní pé kì í sáwà lágbètò kalẹ̀, àwọn akẹ́kọ̀ọ́ organizers ni. Ibi tọ́rọ̀ yẹn ti dùn nígbà yẹn ni pé ẹ nídìí àti yọra yín, bí kí ni òṣèlú ní bàjẹ́ ló yẹ kí owó mọ sá pé àpò ní Naomi ò sí jáde, kí la fẹ́ ṣe, kí lè tó ta fẹ́ ṣe tí ìjọba tó yẹ fi pààrọ̀ náà ṣe gbèsè. Káyọ̀ pé Oríyọmí wá jáde, organization wá fẹ́ mọ yọra wọn, wọ́n fẹ́ mọ síbi ẹni pé àwọn ọmọ ẹ àwọn kan organize ẹ̀ ní ìgbésẹ̀ àwọn làǹgbé tó kalẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo àwọn tó mọ̀ nípa, tó bá jẹ́ àwọn tó mọ̀ nípa òfin, wọn gbogbo wọn mọ̀ pé tó bá di December báyìí, àwọn ilé ẹjọ́ wọ́n máa ń lọ fún ọdún, ó di January kí wọ́n tó resume. Mo mi rò pé mi ló fà á tó fi di pé tó fi dàbí ẹni pé bóyá ìgbẹ́jọ́ òun ó fẹ́ lọ́ra. Kò sí tán lè ṣe sí, ọgbọ́n òdìgí ni, ọgbọ́n òdìgí ni, kò sí tán lè ṣe sí.
Ìjọba ò sì níbòmí tí wọ́n lè fìyàn pamọ́ sí.
Bẹ́ẹ̀ ni, ìjọba òyìnbó mi sọ ìfọ̀yàn pamọ́ sí. Tẹ́ ẹ bá complain pé ìjọba ẹ ṣe, wọ́n sọ pé tí àwọn tó wà ní detention tán remind ìgbésẹ̀ náà ni wọ́n ní ìtìjọba sọnù nípa àwọn èèyàn náà làwọn kó síbẹ̀. So èyí ò fún ìjọba ní sùúrù láti wádìí ni. Ṣùgbọ́n táwọn sọ ni wípé tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀ tí ààrẹ ti gbọ́ sí i, táyẹ̀pẹ́ tó jẹ́ first suspect gangan ni organizers, bẹ́ẹ̀ pé wọ́n ti wọ́n kèké ṣe organizer náà pa padà suspect, Naomi ọkọ mi suspect, first suspect, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Torí ní tèmi sọ pé Naomi kì í ṣe first suspect rèé. Naomi ti ń ṣe ètò yìí, ó ṣe 2021, ó ṣe 2022, ó ṣe 2023, ó ṣe 2019, ó ṣe 2020. Naomi ti ń ṣe láwọn ìlú míì tó ti Naomi ti ń ṣe tẹ́lẹ̀, tẹ́lẹ̀ yẹn kò sì tara wọn pa. Gbogbo ìlú míì tí Naomi ti ń ṣe kò kì í ṣọ́nà ló organize ẹ̀. Tí Naomi ní pé kó kàn gbowó sílẹ̀, táyì gbowó sílẹ̀, àwọn tí ó pin tí ó organize ẹ̀, àwọn ni wọ́n gbé fún. Ṣùgbọ́n Naomi rí pé ó fẹ́ ṣe ń Ìbàdàn, ní tó fẹ́ ṣe ó fẹ́ pọ̀, ní tó fẹ́ ṣe ó fẹ́ kó pọ̀ sí ju ti tẹ́lẹ̀ lọ, ló ti rí pé èrò pọ̀ Ìbàdàn kó òun gbé wá sí Ìbàdàn. Nígbà tó ti wá dé Ìbàdàn, ó rò pé òun ò lè control crowd Ìbàdàn, ló ti gbé fáwọn Àgídìgbò as organizers. So Tírù nǹkan báyìí, nígbà tí nǹkan báyìí wá ṣẹlẹ̀, tó wá di pé kò sẹ́ni tó kúrò tí pé àwọn mọ̀ tẹ̀lé àwọn pa, àwọn èèyàn tẹ̀lé èèyàn pa. Nígbà tó rú ẹ̀ wá ṣẹlẹ̀, tá a rẹ pé ta ni first suspect wípé ẹ̀ bá ṣe wọ́n ṣe kò sí, wọ́n ṣe investigation náà ni. Gbogbo àwọn táwọn ọ̀pọ̀lọpọ̀ media kò sí ọmọ 38 lókùn kan ní kí wọ́n ṣe investigation. First suspect gẹ́gẹ́ ni who are the organizers? Ta ló organize kí ni àwọn olówó organize ẹ̀? Torí lórí tó ṣètò yìí, torí Naomi yẹn ti ń ṣe tipẹ́ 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 tẹ́lẹ̀ yẹn kò dẹ̀ kú rí. Ok, wọ́n wá lu ẹjọ́ yẹn lára torí gómìnà gan, gómìnà náà gbàtí gómìnà ní jáde, gómìnà náà àwọn náà ń kẹ́dùn pẹ̀lú àwọn èèyàn ni wọ́n sì sọ pé àwọn ṣèwádìí. So ibi tí wọ́n ti wá ṣèwádìí tó máa ń gbá àwọn tó jẹ́ suspect, ṣé nǹkan tí ò dáa ni? Tóbi tí mo lọ nìyẹn pé tá ń gbá àwọn tó jẹ́ suspect, ẹ̀ Dr. Oríyọmí are suspect ni, Naomi are suspect ni, principal school are suspect ni, wọ́n tún kọ́ àwọn kan náà tó jẹ́ suspect. Tí wọ́n gbá àwọn suspect láti interrogate wọn, àìbò náà tí wọ́n pè, ṣé ẹ̀bi gómìnà ni? Nígbà tí gbogbo àwọn pariwo, ẹ ìjọba, ẹ ṣàánú Oríyọmí o, ẹ ṣe gbá kan kan, ẹ ṣe kan o, ẹ ṣàwo kan o, ẹ ṣèjọba dákun bá ṣàánú Oríyọmí, ẹ bá ṣàánú Oríyọmí o. Agbára wo ni ìjọba lè ṣe? Agbára wo ni ìjọba lè sà? Ṣé ìjọba sọ pé ya òun ò sí investigation mọ́ ni? Kò ṣeé ṣe. Ní tí ìyá rẹ òkè káfàtà ti dá sí pàgbó òdigi àfọkù. Olùmí sọ pé ẹ̀yin tẹ́ wá ń pariwo ní ìsìn ní ìsìn ní ìsìn táìpé tóòtọ́ ìfẹ́ ẹṣẹ́ tí wọ́n gbé dání yẹn lẹ́ní láti ìgbà tán ti mú Queen Naomi first day àjọ àkọ́kọ́ náà Queen Naomi mọ̀ ti wà mẹ́. Èyí nínú yín mélòó ló gbé àdúrà kalẹ̀ fún Queen Naomi? Èyí nínú mélòó ló ṣe program pé kí wọ́n fi Queen Naomi lẹ̀ bí ògbó yóò protect Oríyọmí náà wà? So ẹ̀jẹ̀ wá rò ẹgbẹ́ wọn náà ti wá rò pé wọ́n sì investigation yẹn, wọn ò dẹ̀ ní gbé Oríyọmí ẹ̀jẹ̀ kó rọrùn bẹ́ẹ̀, kó rọrùn bẹ́ẹ̀, wọ́n sì investigation náà ni. Ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ kò fariwo lọ rárá. Mo fi níyà pé wọn náà ni gómìnà ìlú tó wá gbọ́ pé nǹkan báyìí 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 ṣẹlẹ̀, sóò ní investigation ni. Kí a sì mọ̀ wo àwa tá a tún dá sọ̀rọ̀ ìgbẹ́ tó kún tó pa sọ̀rọ̀ yìí láwọn àtàwọn mídíà, ìjọba ní ìjọba ló dàlúrú, bí ìjọba ò bá dàlúrú ṣebí mọ̀ pàtọ́mú torí tẹrú tọmọ, ebi ló pa àwọn èèyàn. Ṣé ìjọba ṣe fi pa àwọn èèyàn ni? Ǹjẹ́ ṣé ìjọba ló gbètò kalẹ̀ pé káwọn èèyàn wá pé tó di káwọn èèyàn tẹ̀ra wọn pa? Kì í ṣe ìjọba. Ṣùgbọ́n sẹ́yìn àwọn òkè bá sọ pé ìjọba ni, ìjọba ni, ìjọba ni, bẹ́ẹ̀ náà ni bí ìgbà tẹ́ fún ìjọba ní ìfọ̀rọ̀ ni pé yá ẹ̀sìn investigation, ẹ̀sìn investigation, torí gbowó tí kò sí dàpẹ́ ìjọba ló dá lùrú, kí ìjọba ló pèrò wá jẹun. Ìtàwọn ìjọba ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ṣe bẹ́ẹ̀ tipẹ́tipẹ́. Ìjọba ebi ìṣẹ̀dá pa kẹsàn-án Ṣèyí Mákindé lóye, ebi ti bẹ̀rẹ̀ nípa àwọn èèyàn, ebi ti pa aráàlú kí gómìnà ti gba ń bẹ̀ bí yóò tó dé. So táwọn tí káwọn sọ pé ìjọba ni, ìjọba ni, nígbà tẹ́ pé ẹ̀rí àwọn ìjọba ń gbà kiri, èèyàn tó yín wókè bọ́lá ìmọ̀ bó ẹ̀yà ìjọba ìkèlè, ìjọba ló ń káwọn ọmọ wa gbóúnjẹ, kí ìjọba ló organize yẹn kan wọ́n á pé ìjọba yìí, ìjọba, ìjọba, ìjọba ni. Sẹ́yìn pé ìjọba inú mọ̀ bí àwọn ni pé ibi tó yẹ kẹ́yìn bí aráàlú sọ̀rọ̀ sí ẹ̀ sọ̀rọ̀ sí kèésì àwọn làwọn tó tò kalẹ̀ kèésì. Sẹ́yìn pé tí apẹ̀yìn lè gọ́vnọ̀ lù tó wá gbọ́ pé àwọn ọmọ wọ́n tẹ àwọn ọmọ kan pàmì kan, wọ́n ní pé ẹ̀yin ìjọba ní o, ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ pàmò èèyàn. Sẹ́yìn wá pẹ̀yìn gọ́vnọ̀ ẹ̀rú bẹ́ẹ̀ ṣe rò pé ìgbé tó kalẹ̀ ó sáré mi lè wá ń blame gbọ́ àwọn kan blame ìjọba ni, ìjọba ló fi pàmò èèyàn, ìjọba ló darí gbó, ìjọba ní kíni nǹkan. Ó kó ara tí ìjọba náà fi rò pé àwọn ṣe investigation ọ̀rọ̀ yìí tó bẹ́ẹ̀ ọ̀rọ̀ ní investigation ó yẹ pé gbogbo wa ìjọba là ń di blame lé lórí. Ìfẹ́ tí emotion sẹ́rí àwa Yorùbá yìí, emotion yẹn kò jí ká lè sòtọ́ ọ̀rọ̀ gbà mí, kò sí ẹni fẹ́ sọ báwo lẹ ṣe organize táwọn ọmọ tàbí táwọn ọmọ pa ni. Ẹ wà rí pé nígbà tí wọ́n tún dé, tí wọ́n dé ilé ẹjọ́, àwọn ẹ̀fọ́ agbófinró wọ́n lè sọ pé mo sọ pé àwọn wà wí ẹ̀ wọ́n ìyá kílẹ̀ ìfẹ́ sígbà táwọn ẹ̀fọ́ agbófinró táwọn ẹ̀fọ́ fúlàwọ̀ wà wí ẹ̀. Torí tí a pé àwọn tó organize ẹ̀ mọ̀ pé wọ́n mọ̀ pé yóò pọ̀ tó báyìí mọ́, wọn kàn mọ̀ pé yóò kú ni. A pé yóò pọ̀ tó báyìí, wọ́n á pé wọ́n mọ̀ pé yóò kú ni. Wọ́n ti lọ sí headquarter, a nídìí iye truck ọlọ́pàá báyìí báyìí, tàbí Àmọ̀tẹ́kùn ni wọ́n pè, a nídìí truck Àmọ̀tẹ́kùn báyìí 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 báyìí. Àwọn onímọ̀ pé yóò rí báyìí. Ṣùgbọ́n tó ti wá rí bẹ́ẹ̀ tó ti ṣẹlẹ̀.
Ètò dùn mí nìyẹn, gbogbo àwọn ìjáde sí mídíà ẹ fi wọ́n lẹ́ o, kí nǹkan kìnìkan o. Ṣé àtọ̀rí pé àwọn kan kú l'Anambra, ìjọba òsíwádìí, àwọn kan kú Yobe, ìjọba òsíwádìí, ọmọ 38 wà kú mọ́ gómìnà lọ́wọ́, yóò wà kọ́ papọ̀ bí ẹni pé òun gbọ́, torí pé aráàlú fẹ́ pariwo. Ẹ̀yin náà sọ pé ìwọ tó fẹ́ comment wòlé yẹsẹ́, á pè wọ́n ní gómìnà. Tó fẹ́ tẹ comment kò tayọ lọ́wọ́ gbẹ̀rù ẹ̀sọ́ yẹn, á pè wọ́n ní gómìnà lù. Ọ̀gá àti jẹ́ president látòkè káfàtà, ó sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀, ó ti kẹ́dùn dájúdájú. Ọ̀gá ti gbọ́ nìyẹn. Ọ̀gá dẹ̀ sọ pé, president sọ pé àwọn ò ṣe ìwádìí. Olórí ló kẹ́dùn náà ni wọ́n sì ṣèwádìí ikú tó pa àwọn ọmọ. Àbí sáwọn ọmọ 38 kù ní ṣèwádìí ikú tó pa wọ́n ni? Àti court of investigation láti investigation lọ, tábà wọn arrest àwọn èèyàn, sẹ́bi ìjọba ni kí wọ́n ṣèwádìí tó tọ́ bóyá tọ́, àbí ká torí èèyàn ká fi dàlú pé àní gbà, àní gbà, àní gbà, àní gbà. Tí case tiwa tí ò tiẹ̀ tó báyìí, orí òbí èbú, òbí èbú lásán, mo mọ̀ lóṣù 3 padà, mo lóṣù 3 tó gbapò padà lórí pé òbí èbú, òbí èbú, òní ẹnìkan bọ́ọ̀sà, ò bọ̀ọ̀sà lásán, torí pé kò sí ní tá a fẹ́ ṣe. Gbogbo àwọn èèyàn jáde gbà yẹn tán pariwo, ariwo àwọn aráàlú kò gbéyàn kúrò ní prison, kò gbéyàn kúrò ní detention, ní remand. Procedure náà ló follow nígbà tọ́jọ́ ti dé kóòtù, procedure náà ló follow. Ṣé bí ẹ̀kan náà tún ṣẹlẹ̀ táwọn Alhaji Oríyọmí náà ti ẹ̀dá sí, sorry, mi ní ìmọ̀ pọ̀mọ̀ Yorùbá lálàjì, àwọn Mr. Oríyọmí àbí kí lè pè, táwọn náà ti ẹ̀dá sí tó ṣẹlẹ̀ nísẹ̀yìn, two fighting, ẹlẹ́yà àti àfà tẹ́wá rántí, two fighting tọ́wọ́ pé wọ́n fọ́gbẹ́lẹ́yà lórí, máa fọ́gbẹ́lẹ́yà lórí. Ẹ̀ bí pé pásítọ̀ yẹn ó lé ní custody àwọn ọlọ́pàá, custody ní remand. Pásítọ̀ yẹn lo ó lé lóṣù kan ní remand fún tó kí kóòtù tó sit kó tó filẹ̀. It's a court order, bí wọ́n ti mọ̀ pé court procedures àbí court procedure wọ́n mọ̀ pé kò kí agbára aráàlú ò ká, agbára ò ká láti dá kóòtù dúró pé kó mọ́ dá ọlọ́pàá dúró kó mọ́ investigation. Agbára ò sì ká láti dá kóòtù dúró pé kó mọ́ ṣèwádìí wọn. Tẹ́gbẹ́ bí wọ́n gbọ́ pé èèyàn bá ti kú, wọ́n ṣèwádìí náà ni. Nǹkan tá a kan lè, èyí tá a kan lè ṣe tèmi tó pé ká ti mọ̀ sí láti bẹ̀rẹ̀ náà ni pé, nǹkan tá a ti mọ̀ sí láti bẹ̀rẹ̀ náà ni pé ẹ̀ káwọ́ náà tá gbàrọ̀ ìjọba, tá gbà tu ìjọba pé à kíní náà àtọmọ kìíní àti Naomi tán gbé àtOríyọmí tán gbé, ọmọ ìjọba ni wọ́n, àtàwọn tó padà náà ọmọ wọn náà, ọmọ ìjọba náà ní gbogbo wọn. Ìjọba ó fẹ́ wá, ìjọba ó fẹ́ sọ bó ṣe tọ́ láàrin gbogbo wa náà ni. Nígbà tẹ́ wá ń bú, tẹ́ ń bú àwọn èèyàn, ok, Lady Yinka TNT sí búgàmù kan wípé ó yẹ kí ìyàwó gómìnà ọlọ́lá jùlọ kó ti kí àwọn ọmọ òun, kó ti ṣe gbá kan, ó yẹ kí àwọn kan. Yinka TNT náà sọ bóyá tọ́ ni pé à èyàn ò lè kú káwọn sọ pé ẹ torí pé ẹnìkan jẹ́ celebrity, ó jẹ́ kíní kan fún ọmọ síwádìí. Bẹ́ẹ̀ gbogbo àwọn ẹ̀ta gbá Yinka TNT kó gbẹ́nu sọ̀rùn kíní kan kíní kan kíní kan àpòmọ̀ tí ẹ̀ láàánú o. Ẹ wá bú gbogbo wa bú Yinka TNT. Ó dá o. Nígbà gómìnà jáde, gómìnà state sá sọ̀rọ̀, gómìnà state sọ wípé òun ò ní torí pé òun bá ní pass any leadership pẹ̀lú Oríyọmí kóun sọ wípé bóyá òun ò ní ṣe ìdájọ́ òdodo, àwọn ò ní ṣe àwọn tó torí ẹ̀ káwọn sọ pé àwọn ò ní ṣe ìwádìí. Wípé what of gómìnà wa sọ pé what of tọmọ tàwọn fúnra àwọn bá wà mẹ́ẹ̀kọ́, wípé kò sí relationship tó lè wà láàrin èèyàn àbí bí tí yóò dí iṣẹ́ ìjọba ìwádìí òdodo lọ́wọ́. Tí gómìnà ò sọ ni ẹ ṣe mú ẹgbẹ́ yóò ṣe mọ taba gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé ẹ pẹ̀lú gómìnà sọ báwọn, ó yẹ kí gómìnà filẹ̀ ní síbà ni wọ́n fẹ́ ṣe. Àwọn ẹ̀kẹ́ taba gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ náà pé à kò yẹ kí gómìnà lè ṣe báwọn, ṣe báwọn àwọn ìyá ló fẹ́ ṣe, sáà ló fẹ́ ṣe, táwọn èèyàn wá pè láàánú mọ́. Gbogbo tó ṣẹlẹ̀ yìí bó ti yẹ kó ṣẹlẹ̀ ní ti ṣẹlẹ̀, ṣùgbọ́n láàrin àwọn Yorùbá náà pé ẹ̀mọ́ṣẹ́ pé aráàlú mẹ̀kúnnù ni, aráàlú mẹ̀kúnnù ni, kò yẹ kó tiẹ̀ tì mọ́lé rárá. Ṣèjọba wa sọ pé ó dáa, ewu tó ṣẹlẹ̀ yìí o, ẹ sáà àṣìwádìí kankan, ẹ̀yin tẹ́ ẹ kú ẹ sáà mọ́ lọ, àṣìwádìí kankan kò ṣeé ṣe kí wọ́n jọmọ́ síwádìí, jọmọ́ síwádìí náà ni. Bí àwọn ti ṣe tí táàsì bá síwádìí, àwọn suspect náà ni wọ́n máa gbé. Tí wọ́n á gbé suspect, tí wọ́n á gbé suspect, tẹ́ ń gbé suspect, ara àwádìí náà ni. Ìjọba sádàjọ́ kú fún kókó lọ́pọ̀ nìyẹn kan. Ẹ́ ṣé kó wá tí ẹ̀ mọ́lé kó fi rí ìdájọ́ òdodo, ó wá dùn ẹ̀yìn èèyàn Ju àwọn tó pàdánù odidi ẹ̀mí lọ kọ́nà. Nígbà táyìn bá sì dìde ń sìn táyìn protest, ẹ bá fi lágbájálẹ̀, bá fi lágbájálẹ̀, kí wọ́n kàn tìyàn mọ́lé ọjọ́ díẹ̀ láti ṣe ìwádìí òtítọ́. Táyé pé tòótọ́ bẹ́ẹ̀ yẹn ṣe sọ pé Àlàjí ò mọ nǹkan kan, wọ́n mọ wọ́n kàn fẹ́ ẹ̀pọ̀ àwọn èèyàn ni. Ìjọba ó ṣèwádìí, wọ́n sì fẹ́ jẹ lẹ́nilẹ̀. Ìjọba ó ṣèwádìí, wọ́n fẹ́ jẹ lẹ́nilẹ̀. Akótó tọ́ pẹ́ẹ́ni mọ̀ nǹkan kò mọ̀ nǹkan, Naomi náà mọ̀ nǹkan kò mọ̀ nǹkan, principal náà mọ̀ nǹkan kò mọ̀ nǹkan. Akótó tọ́ bẹ́ẹ̀ ni wọ́n fi wọ́n lẹ́la, wọ́n ṣèwádìí. Ṣùgbọ́n táyé pé kí wọ́n ti yàn mọ́lé àbálú ẹ̀ ju Kẹ́mi ò bọ́ lọ, ájì wọ́n ṣèwádìí. Gbọ́n táyé pé kó mọ̀ ṣèwádìí ẹ filẹ̀, ayé pé afálù kí wọ́n ti yàn mọ́lé ju kí wọ́n Kẹ́mi ò bọ́ lọ nù. Tọ́tà pé wọ́n á gómìnà ìlú, ṣé ẹ̀mí àwọn ọmọ tó ń ṣe gómìnà, ẹ̀mí àwọn èèyàn tó ń ṣe gómìnà lórí yóò mọ̀ bọ́? Ó sì sọ pé wọ́n ò ṣèwádìí kankan, ẹ filẹ̀. Ọ̀rọ̀ ti débi pé tí gómìnà kan bá yarí pé òun ò ṣèwádìí, nígbà táwọn tàbíjá ti gbọ́n kọ́, nígbà táwọn tàbíjá ti gbọ́n kọ́, kò sí ariwo nǹkan tá a fẹ́ pa ní ìsìn tó gbé àwọn tó ti arrest kúrò nínú ibi àhámọ́ tó fi wọ́n sí. Ṣùgbọ́n ní tèmi kan sọ ni pé gbogbo ẹ̀yin tó wà mídíà pọ̀ wá ta ẹ̀mùṣẹ́ lásán lẹ fi ń sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wà intelligent, tó bá intelligent yóò mọ̀ pé kò sí bí nǹkan báyìí ṣe ṣẹlẹ̀ téèyàn lọ téèyàn padà dá àwọn èèyàn tí gómìnà ò ní ṣe investigation, táwọn ọlọ́pàá ò ní ṣe investigation náà, wọ́n interrogate àwọn èèyàn, kò possible. Àti ẹ̀mọ́dúpẹ́ yà alágbádá ni agbára ológun wọlé gbẹ́lẹ̀ mi kò lọ pa káwọn dúpẹ́ ìjọba alágbádá ni. Tí àwọn ẹ̀kan sọ̀rọ̀ báwo pẹ́lú mi kan sọ̀rọ̀ mórí kan náà, kíní kan Bernard yóò ṣe tíátà báyìí, ó ló kàn sọ̀rọ̀ múlẹ̀ wípé igbó yìí sì ti kàwé, ó sì mọ́ sí ìbò àti pé èèyàn sí ìbò kò tẹ̀lé kó sọ pọlọ lórí eyín lórí èèyàn. Kò sí bí àwọn ìwà intelligence yàrá o. Báwo ni nínú state wọ́n organize event, wọ́n tẹ̀yẹ 38 pa, gómìnà ó ṣe báyìí, ó sì bẹ́ẹ̀ ni pé wò rí 30 of million babies, gómìnà tó bí gbogbo wa tẹ́pẹ́ wọ́n ti bẹ̀rẹ̀ gbogbo wa. Yíwà ní ẹ̀wọ̀ ẹ fi wọ́n lẹ̀, ẹ mọ̀ sí investigation. Ẹ gbogbo tí ṣe yí kàgbé kàgbé náà sọ pé ẹ nítòótọ́ according to Islam, ìjọ tẹ̀yìn bá kọjú padà ẹ àlọ́ lásìkò àwọn ọmọ ẹ ti tó nìyẹn. Ẹ má wàá sọ fún wọn báyẹn mọ́, ẹ má sọ fún wọn báyẹn mọ́. Abiyamọ gbogbo yín náà, àwọn tí wọ́n mú àníwó pa wọ́n, àníwó ṣàìdá fún wọn. Àwọn náà tún rọ ìjọba pé kí wọ́n ètè ṣèwádìí wọn, kó má jẹ́ kó mọ pẹ́ ní detention, kó wọ́n ètè ṣèwádìí wọn, kó wọ́n mọ pẹ́ ní detention ni. Níta lè bẹ̀ ìjọba nìyẹn. Yẹn ká tí ètò òkú sáà rí ọmọ ṣèwádìí ni a ti kú tó jẹ́ olùfẹ́ wa, a bá máa gbé placard kìíní ìsìn báyìí. Ẹ fi irọ́ kò wọ́ọ̀kì báyẹn náà. Ẹ lè padà gómìnà lè pàdánù ọmọ 38, kí àwọn kí gómìnà má ṣe nǹkan kan náà, kí gómìnà wa má ṣe investigation, tọ́lẹ̀ investigation wa kó yẹn náà ni. Kò rẹ̀ tí wàá dájú ọ̀rọ̀ fẹ́ nìyẹn kan báyìí, kò rẹ̀ tí ìwọ lọ pẹ́ nìyẹn kan, àbí gbogbo òfin náà mọ̀ pé kéèké ṣe gbogbo àwọn tó kó ìlú pa àwọn ọmọ náà. Òfin mọ̀, ó mọ̀ pé náà mi kò pọ̀ mọ́, ó mọ̀ pé Oríyọmí ò pọ̀ mọ́ náà. Òfin mọ̀, ṣùgbọ́n tó fi sọ ni pé tó fi lágbára ni pé òfin ó ṣèwádìí ní tó fà táwọn ọmọ fi kú. Táwọn fi ṣèwádìí ta organizers. Oríyọmí is number one organizer, is number one, he should be the first person to arrest. That's simple truth. Torí pé Naomi ò ṣe máa ṣe, ó ṣe 2019, 2020, 2021, 2023 láwọn ìlú mi tí wọ́n dẹ́tẹ́ nìyẹn pa. So nígbà wọn gbé wọ́n gbé náà mí náà pé báwo wà ní ṣe organize báyìí ní ẹ̀wọ̀n Naomi náà mọ̀ sọ àwọn ìlú jáde ní pé owó ṣẹ́ mọ́ sí eléyìí kan yìí wọ́ bẹ́ẹ̀ ni àwọn organizers náà ló sì máa gbé fún owó òkú bẹ́ẹ̀ nìkan kan, owó mọ̀láàlú òun bẹ́ẹ̀ nìyẹn kan tó lè lọ́mọ ra ó lóò láwùjáde. Ó yẹ mí òde láwùjáde tiẹ̀ pé àwọn ọmọ pé ó pọ̀ tó báyìí, kódà aago 6 làwọn yẹn ti ń dé. Ìjọba náà sì láwùjáde tiwọn. Ìjọba náà lè sọ pé nígbà tí kóyó dípò ṣẹlẹ̀ báyìí, nígbà tẹ́sí mọ̀ pé àwọn yẹn ti ń dátà náà, àwọn yẹn ti ń dátà aago 6, kí ló tẹ̀ wá sí headquarter àwọn police headquarter kí wọ́n bá wọn gbọ́. Ṣé àìgbó kálukú lọ́wọ́ jáde báyìí? Ẹgbẹ́ kálukú lọ́wọ́ jáde, ṣùgbọ́n pọ̀lọpọ̀ wá sí mídíà táwọn tiẹ̀ láwùjáde ẹ̀kan àwùjáde sọ ni pé Ẹ bá fi aláàjì ilẹ̀ o, ẹ bá fi aláàjì ilẹ̀ o, bẹ́ẹ̀ lólùfẹ́ aráàlú ni o, àwíjàde tiwọn nìyẹn. Ẹ wá bá mi bí ẹni yẹn pé táìpọ̀ ní gómìnà, ok, kó mọ̀ jẹ́ gómìnà gan, kó kàn fi ṣe olórí ilé kan, wọ́n wá kọ́ ọmọ 10 sínú ilé o, kíkọ́ wá kúnnú àwọn ọmọ kó wá fọ́ lẹ́rẹ́, kó mọ̀ sí ìwádìí ti ikú tó pa. Kátó wá ní gómìnà tó kó millions of people jọ tí 38 wá kú, káàrọ̀ pé ẹ ìgbà tó torí pé fẹ́ fún wọn lóúnjẹ ọlọ àsìkò wọn ló tóun kí gómìnà sì kọ̀ papọ̀ tó ṣeé ṣe. Nígbà tó ní pé ẹ bá fẹ́ sí mídíà, ó gbọ́dọ̀ ní kíní lórí, èyí ó sọ̀rọ̀ bí ẹni tó ní kíní lórí yẹn pé ó gbà ó kàn wọ́n pé ah, torí pé ah, mo sì láìka aláàjì pọ̀, ah, òògùn ẹ̀kọ́ lè má láàjì, ó sì má láàjì sẹ́ni yẹn kan jòfin lọ ni sàtúwárí ìfẹ́ personality jòfin lọ ni àtàrí pé ẹ báwo yẹn ṣe kú yẹn kò ní ní mo mẹ́rin yẹn kan kí wọ́n fi wọ́n lẹ̀ jáde. Ẹ ẹlòmíì mídíà mi ò tún ṣe nǹkan tó jù báyẹn lọ. Kí táwọn yẹn sọ̀rọ̀ báyìí, sympathy, sympathy, irú sympathy wo ni yóò ní kíjọba mọ̀ sí ìwádìí ẹ̀ka náà fi ilẹ̀ wọn fi ilẹ̀ ṣé fi ilẹ̀ ni kí táwọn yẹn sọ̀rọ̀ báyìí, ìjọba ẹnìkan ṣe nǹkan, ìjọba kẹfọ́ra lórí ìyá ẹjọ́ mọ́ lọ. Ẹnìkan lèmi máa bá ṣe àwọn ohun tí mo sọ náà ni pé nígbà tí tàlàjì ṣe bá làjì ṣe ìhùn gan, nígbà tàlàjì gan ọmọ 38 tó kú náà tẹ̀pa, tọ̀dọ̀ tèmi sì ṣe gan ọmọ tó kú òjijì bí tẹ̀ lọ, wọ́n fọwọ́ rèmi náà lórí ni. Yóò bá di bá a ṣe ń polè ló lè ń pọ̀ sí, yóò di wòrò sí gbogbo. Bẹ́ẹ̀ ni wọ́n ń polè ló lè pọ̀ sí ni. Kò sí bínú nǹkan báyìí ò ṣe ṣẹlẹ̀ tíjọba ò ní ṣèwádìí. Gbogbo ẹ̀yin tá ń pariwo mídíà ní ìsìn, mo kàn ń wọ̀ ẹ́ lọ́pọ̀lọpọ̀ pé kí lẹ̀ ń wí, kí ni ń wí, mo kí lè ń wí. Ẹ̀yin tẹ́lẹ̀ ń gbàdúrà, ó dáa, ó dáa, gbàdúrà fún wọn, ẹ gbàwẹ̀ fún wọn, kéèsì ò tètè sọ ṣẹ́tù náà ni kẹ́ gbàdúrà fún wọn. Èmi náà mo fàdúrà ràn wọ́n lọ́wọ́, èmi náà mo fàdúrà ràn wọ́n lọ́wọ́, àwa náà mo fìrè, á mo fìrè ràn wọ́n lọ́wọ́. Bẹ́ẹ̀ bá ní ṣàdúrà tí káàánú mo súre fún wọn, kéèsì ò tètè yanjú ni. Ṣùgbọ́n àwọn tó wá ń gbé plákáàdì tó ń fẹ́ tó ń tán àwọn ìyá tí wọ́n fẹ́ mọ̀ dàlú ẹ ànígbà ó, àwọn yẹn lèmi fẹ́ bá sọ̀rọ̀ pé ìwọ tó ń pariwo kúrò nígbà yẹn, mo dá lójú pé kò sọmọ ẹnu wọn nínú àwọn ọmọ tí ó kú, apẹ́ wọn àbẹ́ẹ̀ ni ó mọ sọ ọ̀rọ̀ ọmọ rẹ lọ́ni, kì í ṣe plákáàdì ló mọ̀ gbé kiri. Kò sí nǹkan báyìí ṣe lè ṣẹlẹ̀ ṣe ṣẹlẹ̀. Ìwádìí náà ni láti ṣèwádìí wọ́n fi wọn lẹ̀. Ṣé bí wọn náà ṣẹlẹ̀ nígbà tí Naira Marley, Sam Larry, wọ́n ṣàmà àwọn Naira Marley nígbà tó ṣe ìwádìí tán ni pé wọn ò mọ ọkọ pẹ̀lú náà, wọ́n fi wọ́n lẹ̀ àbí wọ́n máa Naira Marley náà àti Sam Larry àbí kí náà pè. Nígbà tó rí pé ọ̀rọ̀ yẹn ò kò lẹ́sẹ̀ lẹ̀, wọ́n fi wọ́n lẹ̀. Àwọn yẹn náà jáde nígbà yẹn náà tí kẹ́sì tẹ̀mí náà tí báwọn yẹn jáde nígbà náà ni pé tọ́mọ ẹ ṣe owó tiẹ̀, wọ́n fi mílẹ̀ náà ni. Ẹjọ́ méje ká fi eléyìí dàlú àbí ká máa fi pé ẹ nígbà kìnìkan ká máa fi takò ẹnìkan àbí ká máa fi bú ẹnìkan. Nítorí wọ́n ti ń takò bá Yínká TNT. Ní Martin ló sọ ipò yẹ kí ìyàwó gómìnà jáde kó kẹ́rì pẹ̀lú àwọn èèyàn, then ipò yẹ kí ìdájọ́ òdodo wà. Alẹ́ fi sọ̀rọ̀ torí sí pátì tiẹ̀, torí opinion tiẹ̀, ẹ wọ́n fẹ́ sàdó aráàlú kó ayé pé kò ní sí ìdájọ́ òdodo. Ayé pé ẹlòmíràn tó lè gbé program lẹ̀ kí ká kó mọ̀ táwọn yẹn pa lọ nìyẹn. Sórí pa eré yìí, ẹ dákun, ọmọ ìjà dàlú, ìlú ò ní dàrú. Ó kẹta tí ó kò káàkú ti gbẹ̀ sí wa láà náà ni. Àwọn aráàlú làǹbàrà wa jà, làǹbàrà wa fà. Ọ̀rọ̀ ti sàríà kóòtù náà tún wà ń bẹ̀, tá à ń bára wa fà, tá à ń bára wa fà lọ́wọ́ tá à ti yanjú. Eléyìí náà tún ṣẹlẹ̀. Ọlọ́ba tún lù tó, ọlọ́ọ̀ bututu sílùú yìí. Gbogbo ẹ̀yin tẹ́ pàdánù ọmọ yín, ọlọ́ọ̀ ọba ó tù yín lọ́kàn. Ìwọ̀nba àwọn ọmọ tó wá kù lọ́wọ́ yín, wọ́n ó dirú, wọ́n ó digba. Tó ti agbọ́n táwọn ẹ̀ ti ẹ̀ sọ ń gbòòrò inú wọn bí ẹ̀yin tẹ́ ń gbọ́ ni. Ìkan náà sọ pé ẹ kí ni nígbà kan ní kí wọ́n kó wọ́n ní wọ́n mú ọmọ wá ni, wọn ò ní wọ́n kọ́ ọmọ wá, ìyá mi kọ́ ọmọ mẹ́rin, ìyá mi kọ́ ọmọ márùn-ún, mo kú sọ́run làkàlẹ̀ lè sọ yìí. Kẹ́kẹ́ lórí ẹ̀mí náà sọ̀nà pé àwọn èèyàn kọ́ ọmọ wá, wọn ẹni ẹlẹ́fẹ́ dùn àwọn ọmọ kéékèèké nu iye àwọn ọmọ tó yẹ bá ní ọkọ̀ ní òkú wa ni. Àwọn kan sọ pé mo kọ̀ ẹ́ káwọn àgbàlagbà gbọ́ wá, èyí ó mọ̀ lọ yóò àfọmọ kékeré lọ́kọ̀. Tí kan bá yí ṣẹlẹ̀, ẹjẹ́ àmọ́ way forward. Kékeré káwọn ọlọ́kẹ́ ìyá mi wá ọkọ̀ mẹ́wàá wá, ẹ wọ́n ní káwọn ọmọ wá ṣàjọyọ̀. Nígbà tí mo bá bímọ mẹ́rin, tí mo bá mú méjì lọ, táwọn méjì wá fa báàgì wọlé, tó fa tékè wọlé, sáwọn méjì tó kú lé wọn ò ní mímú gan wá gan lọ́ta pé àdáàdì kéré tẹ̀ àmọ́ àlọ́ mo yẹ kó gbogbo àwọn ọmọ kékeré náà pé. So ẹ wo ọ̀pọ̀lọpọ̀ kágbá afẹ́fẹ́ ló ń gbé lọ. Àfi àsìkò ìrọ̀ ìjọba ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀ àti ìjọba ìbílẹ̀, ẹ dákun, Lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ tó ń jà rànràn yẹn, ẹ dákun, ẹ bá wa fi ojú àánú gbé ìdájọ́ kalẹ̀, ẹ bá wa fi ojú àánú gbé ìdájọ́ kalẹ̀. Ojú òní tiwa. Mo mọ̀ pé láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá, gbogbo àwọn tí wọ́n wà tí ìjọ tó wà ní àkámọ́ ìjọba, ìkankan ni wọn ò ní bá, ìkankan ni wọn ò ní bọ́rọ̀ yìí lọ láṣẹ lọ́wọ́ Olódùmarè. Èmi náà fi àsìkò yìí wúre fún wọn, mo fi àsìkò yìí súre fún wọn pé ìkankan ni wọn ò ní bá ìṣẹ̀lẹ̀ yìí lọ. Àní gbọ́ pé ẹnìkankan ipa ogun pẹ́ nìkan kú ẹ̀wọ̀n, ebi pa kú, nǹkan kan ṣe, àní gbọ́ láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá.